Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní orí tẹ́ bá ti ń wò mí. Gẹ́gẹ́ bí àṣà mi, nǹkan tí o ò ní, o ò lè fúnyàn. Ọlọ́gbọ́n nìkan ni mo pè, ẹni tó ní ọgbọ́n, tó ní àròjinlẹ̀, tó tún ní àgbọ́yé èdè Yorùbá tí mò ń sọ yìí. Ọ̀rọ̀ lórí ìtọ́jú. Kí ni à ń pè ní ìtọ́jú? Ṣé ìtọ́jú ni caring? Okay. Ohun tí a bá tọ́jú, tí a bá mójútó, tí a tọ́jú, ó ti yé yín, òun ló máa ń wúlò fún èèyàn. Ṣé rí nǹkan tí a bá tọ́jú, tí ò bá bìkítà fún, ìgbẹ̀yìn ló ń dún olóòkú àdá ẹ̀. Ká bẹ̀rẹ̀ láti bí fóònù yìí. Fóònù yìí, mo nífẹ̀ẹ́ fóònù yìí ni mo ṣe rà. Nígbà tí mo wá rà, mi ò wá tọ́jú ẹ̀. Ó wá lò bí oṣù mélòó kan, ó wá bàjẹ́. Mi ò mójútó ni. Ẹ má ṣì mí gbọ́ o. Fóònù yìí, ó lè bàjẹ́, òyìnbó ló ṣe é. Kò dá kí n tiẹ̀ má lo fóònù torí òyìnbó ló ṣe é. Kí ni mo máa ń gbọ́ tó máa ń sọ pé àwọn èèyàn kan wà, wọn kì í tọ́jú ìyàwó, wọn kì í tọ́jú ọmọ wọn, ọmọ wa lọ máa náwó síta. Ṣé òótọ́ ni? Ṣé ó wà lóòótọ́? Ọlọ́gbọ́n o, olóye o, ẹ jẹ́ ká kán sí oko agbami ọgbọ́n, ọ̀rọ̀ fẹ́ jáde. Kí ló fà á tí àwọn ọkùnrin wọ́n máa ní ìyàwó ńlé, wọn ò ní lè tọ́jú ìyàwó wọn, wọ́n máa lọ máa náwó síta? Èmi wá ń bira mi pé ṣé lóòótọ́ ni irú wọn wà? Ẹ máa dá mi lóhùn comment section tó bá yẹ pé ó wà. Ṣé ìyàwó tó fẹ́ sílé, tí o fẹ́ sílé, èèyàn kan ló bẹ́ẹ̀ fẹ́ ni, àbí o ì tí ready kó tó ready? Two question. Ṣé o ì tí ready kó tó ready ni ẹni yẹn fi di ìyàwó ilé ẹ ni, àbí ìwọ ló ní mo ṣe tán, mo fẹ́ fẹ́ ẹ? Number one, okay. Number two, o ti wá fẹ́ sílé tán nìyẹn, o ò tọ́jú ẹ̀, o lọ ń dánwó síta. Mi ò sọ ẹni tí ò ní owó o, torí tí olówó ò lówó, tó bá parọ́ fún ìyàwó ẹ nínú ilé, Olódùmarè Ọlọ́run ó mọ̀ pé o ò ní bọ̀. Ó wá ní owó. Example sí i, tó bá ní ₦100 lọ́wọ́, tó bá fẹ́ ṣe fàájì, ₦70 ló yẹ kó fún ìyàwó ẹ̀ ńlé, ₦30 ló yẹ kó fún, kó ná síta. Gẹ́gẹ́ bí orin àpọ́nlé àná wípé aya mi ṣé kíní kan, 70-30 la máa ń pín. Aya mi ló ní 70, èmi mo ní 30. Yes. Bí mo mọ̀ bóyá Ọlọ́run ló pín bí ọkọ mọ̀ pé wọ́n ní tí ìta bá nà ni ilé là ń sá padà bọ̀. Àwọn ìyàwó àtọmọ ẹ tó filẹ̀, responsibility yẹ ni wọ́n. Okay, normally wọ́n ní pé ẹ̀mí tó bá ṣiṣẹ́ náà yẹ kó gbádùn owó ẹ̀ náà. Ah, torí tó bá kú, tó bá lọ náà, ọmọ àti àwọn aya ẹ̀ máa ṣayé, ìyẹn wà. So tó bá ní ₦100 ní ọwọ́, mọ̀ pé ₦70 ilé ló ní, ₦30 ló máa jẹ́ tiẹ̀. Ó tún depend responsibility ilé tó yẹ pé ìgbà míì gan wà ní pé ₦90 gan ilé ló máa lọ, ₦10 ní fàájì. Yes. Mi ò wá ní pé kó wá di aládàróṣà tó yẹ pé bó bá ṣe ń gbà báyìí ló ń kó fún ìyàwó ẹ̀ náà. Ó ní láti gbádùn àrókè owó ṣiṣẹ́ oṣù, òun gba iye báyìí, okay. Ìyàwó ẹ̀, ìyàwó gba ilé, ilé tó wà lọ́wọ́ mi, màá wọ mọ́tò, màá lọ ibi iṣẹ́, ó ti yé, jẹ́ kí n save guy. O lè má sọ wájú ẹ̀ kó máa kẹjọ máa pín bọ̀ lọ́kùn ẹ̀, salary ẹ̀ nìwọ ló ṣiṣẹ́ náà. Má wàá sọ pé kí ọmọ tó jẹ ogún, ìwà ti jọgbọ̀n, wàá jọgbọ̀n lóòótọ́, wàá padà wàá jọgbọ̀n. Ó ti yé, wàá wá jẹ ọgbọ̀n àwẹ̀ níwájú. Tó mọ̀ bẹ́ẹ̀, torí tó bá ní kí ìwọ tó jẹ ogún, kí ìwọ tí kọ́mọ tó jogún, wàá jọgbọ̀n, ó máa jọgbọ̀n lóòótọ́ o, but àwọn ọmọ yẹn máa padà bá ojú ẹ̀ jẹ́. Yes, má rò pé ọmọ tó ń bí, ọmọ tí ó ń rí ẹ lójoojúmọ́, ọmọ mọ bí activity, àwọn kékeré ọmọ activities tó ń lọ láàárín ilé. Ò bá máa kó fún ìyàwó ẹ̀ kó máa fi sanwó school ọmọ, ọmọ ẹ̀ ò lè ever wò pé mummy òun ló sanwó school ọmọ. Psychologically na ọmọ tàbí nìyẹn. So ìtọ́jú, ìtọ́jú, báwo ló ṣe máa ní obìnrin lé? Ẹ má ẹ ta ẹni tó bá ń bá mi bọ̀ láti bẹ̀rẹ̀ báwo, mo ò sọ obìnrin tẹ́ pé wọ́n mú ẹ ní tìpátìkúùkù fẹ́ o. Mi ò sọ obìnrin tẹ́ pé oyún ló fi di ìyàwó ẹ o. Mi ò sọ obìnrin tẹ́ pé torí nǹkan tí ó rí lọ́wọ́ ẹ lẹ ṣe padà di ọkọ àti ìyàwó ara yín o. Mi ò sọ ìyàwó tẹ́ pé olójú kò níwọ náà o, torí owó ló wá lọ́wọ́ ẹ ló fi lọ di ìyàwó ilé o. Mò ń sọ àwọn ọkùnrin tẹ́ pé ìkan tó wà nílé ẹ tó fẹ́ sílé gẹ́gẹ́ bí ìyàwó, ìwọ ló fẹ́. Báwo ni ogun àìmátọ́jú ẹ̀ ṣe wá jẹ́? Ǹjẹ́ mo fẹ́ kó dá mi lóhùn láàárín èmi àti ẹ. Ok, ìyá ẹ ló ní dandan o gbọ́dọ̀ fẹ́. Ok, ó ti rò pé bóyá ó ti bẹ́ẹ̀ jẹ̀yà rí.
Àsìkò ẹ̀san tó wá rí fẹ́ san, ìyà méjì wà o. Ó possible kóbìnrin wà pé à, mo dẹ̀ máa yọ ẹ́ kúrò nínú ìṣòro yìí. Kò bí ẹ ṣàdéhùn fífẹ́ o, but nínú aim ẹ̀, òun fẹ́ yọ ẹ́ kúrò nínú ìṣòro kó lè di ọkọ òun. But ìwọ, o kọ̀ bí o ti rí fà, o ti rí obìnrin tó fẹ́ ràn ẹ́ lọ́wọ́. Nígbà tó wá ṣoore yẹn fún ẹ tán, tí wúrìdì wá dé, ó wá sọ fún ẹ wípé tí o bá ti fẹ́ òun o, òun máa ba kíní yẹn jẹ́. Ó wá padà di ìyàwó ilé ẹ. Anything you face in that relationship, marriage, kò kàn mí, because it's bargain. But tí o bá wá sọ pé o ò fẹ́ ọmọ yẹn, tọ́mọ yẹn bá gbé àdàbí á da, àdàbí ò lè da, torí intentionally ìwọ ò bóyá ó ràn ẹ́ lọ́wọ́ ni. Tó yẹ kó time tó ràn ẹ́ lọ́wọ́, tí ẹ bá ti jọ fi ìbálòpọ̀ exchange, tó wá máa promise ẹ pé tó bá fi lè ràn ẹ́ lọ́wọ́ tó fi dé ipò tó fẹ́ dé yẹn, tó bá dé ipò yẹn, ó máa fẹ́. Tó bá wá fẹ́, kò kí ṣe pé ìwọ ló fẹ́ o, kò ṣe pé ó wù ẹ́ o, ìwọ ló wù pé tó bá bẹ́ẹ̀ fi lè help ẹ débi tó fẹ́ dé, o máa fẹ́, o ṣàdéhùn fún o, wà ní choice, wá fẹ́. Ìyẹn ò kan èmi, but èmi mo rí ẹ, ohùn mi, mo gbé ẹ sílé, mo bá ẹ sùn, mo fún ẹ lóyún, o bímọ fún mi. Ohun àìmátọ́jú ẹ ṣe wá jẹ́ òun. Ẹ dá mi lóhùn, ẹ̀yin ọkùnrin tẹ́ bá wà lóye, kí ló ṣẹlẹ̀ tẹ́ pé o máa fẹ́, òun ní lè tọ́jú ọmọ ẹ tó bí? Torí ẹlòmíì fẹ́ bá obìnrin sùn, nǹkan tí kò rà fún ọmọ ẹ nílé, á dẹ̀ máa lọ rà fún ọmọ àlè, ọmọ tí ò ń ṣe ọmọ ẹ, bóyá single mother. Pé no, ẹ̀ single mother, don't come for me. Mi ò ní. Normally, ẹlòmíì lè máa fẹ́ single mother, but ìtọ́jú tó bá lè ṣe fún ọmọ bíbí inú ẹ ni ṣe fún single mother. Má ṣe èyí tó yẹ pé òun ṣe fún ọmọ ìta wá kó wá tó ṣe fún ọmọ tiẹ̀, kó wá máa ṣe fún ọmọ single mother. What? Ìwọ ló pe ọmọ yẹn wáyé, ìwọ kọ́ ló bí ọmọ tibí tó ń tọ́jú. Don't come for me. O lè fẹ́ single mother kó máa tọ́jú ẹ tó bá ti bímọ, tí wò ti bímọ yẹn náà, kò bóyá o fẹ́ adopt àsọmọ. Don't come for me. But o ti marry, o ti níyàwó. Bọ́lá ṣe dá àwọn ọkùnrin nìyẹn o. Wọ́n ní ṣìnà, o lè sọ, wọ́n ní mẹ́lọ lúwa wí. Me, I don't want to know, I don't want to go there. Okay, o ti marry, o níyàwó nọmọlé, ọkọ̀ kó fẹ́ máa gbádùn níta, o fẹ́ máa flex ara ẹ. Ẹni tó wá ń date wá jẹ́ single mother, òun ò lọ́kọ́ ńlé. Ó wá ń béèrè pé kó ra kẹ̀kẹ́ fọ́mọ òun, ọmọ tí ẹ ò dẹ̀ gun kẹ̀kẹ́. Ó ní kó ra iPad fọ́mọ òun, ọmọ tí ẹ ò dẹ̀ lo iPad. Ó ní ọmọ òun fẹ́ jẹ shawarma, gàrí lọ́mọ tí ẹ dẹ̀ mu. Ó ti ya wèrè, you are mad. Kí ló ń ṣẹ̀yìn people yìí now? Ọmọ tìyẹ, bó bá ṣe tọ́jú ọmọ ẹ, ah, ìgbẹ̀yìn ló dolóko àdá, ìgbẹ̀yìn ló dolóko àdá. Àfi tó bá yẹ pé bóyá marriage tó wà unconditional marriage ló ń pè, marriage tipátipá, marriage àti marriage àtijẹ àti mu, ní pé nǹkan tó ń wù ẹ́, Yorùbá ní nǹkan tó wọ ọmọ jẹ òun pọ̀ mọ́. Ó ń wù ẹ́ ló fẹ́ obìnrin tó wà nílé ẹ̀ yẹn, ó ń wù ẹ́ ló ṣe ń tẹ̀lé ọmọbìnrin tẹ́jọ́ wà yẹn. Kí ló wá ló ṣẹlẹ̀ tí ò lè tọ́jú ẹ̀? Jẹ́ pé ẹlòmíì ló tún lọ ń tọ́, ló tún lọ ń bá. Yorùbá wá ní pàṣán tá fi nà yálé, ó ń bẹ lórí àjà fún yàwó. Yorùbá kìíní ìwà ń bẹ, pàṣán tá fi nà yálé ni, ó ń bẹ lórí àjà fún yàwó. Èèyàn ó lé ìyàwó ẹ̀ síta, kò níyàwó ńlé, ó wá fẹ́, ó wá sọ fún ẹ pé ìyàwó tóun lé síta, èèyàn burúkú ni. Tó bá yẹ pé èèyàn burúkú wá pé ìwọ kó wọlé, ibẹ̀ ló máa ti mọ ẹni tó ń parọ́ nínú àwọn méjèèjì. Ẹ́ ibẹ̀ ló máa ti mọ ẹni tó ń parọ́ nínú àwọn méjèèjì. Orí ìyàwó kò kí ń ṣe ìyàwó nìkan, mò ń sọ̀rọ̀ nípa nǹkan tó ń pè ní ìtọ́jú. Ìtọ́jú, yes, nǹkan tó ń pè ní ìtọ́jú. O ní láti máa tọ́ ìtọ́jú ni nǹkan tó bá ní, o ní láti tọ́jú ẹ̀. Kó jẹ́ mọ́tò gan ló rà, mọ́tò tó ń wà yìí ló rà, o ní láti máa tọ́jú ẹ̀. Yorùbá máa ń sọ pé owó ta fi ra kànà, owó ta fi rẹ̀ kọ́, àbí kí ni, sorry mi ò rẹ́, má bínú. Owó ta fi rẹ̀ kọ́ àbí owó ta fi rẹ̀ kò ń jẹ́ ká sọnù. Ẹ̀ẹ́n rí àpákàrà ní owó ta fi rà kò ń já sọnù. Tó bá yẹ pé ìwọ ló ṣiṣẹ́ báyìí lóòótọ́ tó fi ra mọ́tò tó ń lò yẹn, ó máa tọ́jú ẹ̀, but o lè ní ẹ̀, armed robber ní ẹ̀, olọ́kọ́ ló ń kígbe ní ẹ̀, o ò mọyì nǹkan tó ní. Ẹ̀dẹ̀ tí wọ́n á ní pé Yorùbá, ah, Yorùbá, ọ̀rọ̀ ti pọ̀ jù, ọ̀rọ̀ ti pọ̀ jù, ẹ́n, ọ̀rọ̀ ti pọ̀ jù. Ohun tí a bá jẹ̀yà fún ló ń pẹ́ lọ́wọ́ ẹni. Ohun tí a bá jìyà fún kò ń tọ́jọ́. Ẹ́n, ìyàwó tó fẹ́, tọ́jú ẹ̀. Gbogbo nǹkan tó bá ní pátá, tọ́jú ẹ̀. Ìyá ló ní, tọ́jú ẹ̀. Bàbá ló ní, tọ́jú ẹ̀. Ẹ̀gbọ́n ló ní, tọ́jú ẹ̀. Àwọn àbúrò ló ní, tọ́jú ẹ̀. Ìjọ́ tó bá lose wọn tí ò rí wọn mọ́ ló bá wọn kó sàn kan nù. Ìtọ́jú máa continue, mò ń bọ̀, mi ò tí ì dé.